Ọba ilẹ̀ Yorùbá kò sùn lórí ọ̀rọ̀ ètò ààbò. Olúwo Odùgbèmí Ọdúnọlá iná ló sọ bẹ́ẹ̀. Níbi ètò ààbò ṣe ń burú sí i ní ilẹ̀ Yorùbá, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá ń nàka àléébù sí àwọn olórí ẹ̀sìn ìlú àti àwọn aṣíwájú nínú ìṣèlú. Nígbà tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lórí igbe eléyìí tí àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń ké lórí bí ó ti jẹ́ pé àwọn lọ́balọ́ba àti àwọn oníṣẹ̀ṣe iná ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń béèrè ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní ilẹ̀ Yorùbá iná lè jẹ́ ilẹ̀ tí ó dára. Olúwo Odùgbèmí Ọdúnọlá náà ni ó tún ṣàlàyé pé àwọn lọ́balọ́ba ti fi ikùn lukùn tí wọ́n sì ti fi oríkorí lójúnà àti wá ọ̀nà àlàáfíà àti láti dẹ́kun ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí ó ń kojú ilẹ̀ Yorùbá.
Èmi ní Olúwo Odùgbèmí Ọdúnọlá Anífọ́dúnjànìkùn, tí mo jẹ́ Òkúnmẹ́rí Ọ̀nà Àrà, olórí olúwo àbọ̀ríjì Ègbóni Ọ̀nà Local Government, mo sì jẹ́ ọba àsálà olúwo ilẹ̀ Ìbàdàn. Àwọn alọ́balọ́ba wa náà, àwọn kábíyèsí mo sì fìlà fún orí adé, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ó sùn. Ṣé ìbá mi yé àwọn ní ó sùn tánà sì ti ń pòlò kótó tí a ti ń pe àwọn èèyàn nígbà bá gbogbo àwọn ètò tí wọ́n máa ṣe. Àwọn lọ́balọ́ba náà wọ́n ti ń sọ pé ń pera wọn jọ torí kọ̀dà tí wọ́n bá ní kọ̀kọ̀ yọ kára rẹ̀. Ìlú kan làwà wáyé nísìn, àwọn kan náà ń wá ìlú kan tó wá ní bá a ṣe lè wà tó ń kálukú wà lájọ kiri káàkiri gbogbo àgbáyé. Àmọ́ àwọn lọ́balọ́ba náà wọ́n jẹ́ àlò ìṣọ̀kan, ká lo ìṣọ̀kan. Ní tí bá ń jà ní òkè òjì, ká má pè ń jà lókè àrèmọ. Ní tí bá ń jà lókè ọ̀fà, wọ́n má pè ń jà lókè àtipẹ́. Ká má ní òkú kan ìlú mi. Ìfẹ́ tí wọ́n fẹ́ lò yẹn ni kí wọ́n máa lò, tí wọ́n bá ṣe ní àgbègbè mọ́làjà tí wọ́n pè ní awo ilé Ifẹ̀, tí àwọn ń gba onígbọ̀ lódùmarè ọba ní sẹ́.
Ẹ̀wẹ̀, Olúwo Odùọlá náà ni ó tún ṣàlàyé wípé àwọn nǹkan àbáláyé ilẹ̀ Yorùbá kò tí ì parun, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ayé àtijọ́ eléyìí tí wọ́n ní ògidì àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ọ̀hún lọ́wọ́ náà ni kì í fẹ́ gbé fún àwọn ọ̀dọ́ òde òní torí àṣìlò eléyìí tí ọ̀pọ̀ wọn máa ń ṣì í lò.
Nígbà tí nǹkan bá ti jẹ́ àgbélẹ̀rọ, àgbélẹ̀rọ ní kú, ní tí ìbá ṣàgbélẹ̀rọ òkú. Gbogbo táwọn wí náà, gbogbo nǹkan iná bàbá wa mọ̀, àbí Yorùbá mi ò lè gbogbo ẹ̀ ní wọ́n mọ̀. Àmọ́ ṣé inú tèmi ni wọ́n rí, ẹnu tèmi, ẹnu tara mi mo rí, wọn náà rí inú tiẹ̀. Àìrínú ara wa ọ̀ǹda ògbó lẹ̀ kápẹ́ ní ẹ̀sẹ̀ bá ti rí láàmú ní ìsìnkú wálé kíní yóò ká bẹ́ẹ̀ lé owó tẹ́ bẹ́ẹ̀ lé sílẹ̀, ó lè dé ìyẹn títí lọ. Nígbà ọba dọ́wọ́ ẹlòmíì, ọba lòmíì kúrò sórí àti òfurufú náà ara tí wọ́n ń dà nǹkan lé nìyẹn. Gbogbo àwọn nǹkan bàbá yẹn, wọn ọ̀dà kankan ní o, wọn ọ̀dà ní o. Àmọ́ àgbà yẹn pé bẹ́ẹ̀ ẹ̀yin náà lọ́sọ pé ẹ̀sìn báyìí, ẹ̀yin náà lọ́sọ pé ẹ̀sọ́ dàrú. Ọ̀rọ̀ tí ń da orílẹ̀-èdè wa rú ònìyẹn, àìmọ̀tán àti àìlóòótọ́ onídàrú. Àwọn gbogbo tán bàbá yẹn sí ilẹ̀ tí ó ń gbà pé ságbélé ẹ̀rọ síbẹ̀ ìgbà ìlọ́kọ́ wọn, síbẹ̀ ìgbà ìlọ́ já ewé fún wọn, lọ́kọ́ ni wọ́n sì máa lé, lọ́kọ́ ni wọ́n sì máa lu egbò. Èyí bá nìkan ló nílé ayé nìsín lọ́wọ́ pé ewé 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 tí wọ́n ti gbó máa kẹ́ni yóò máa jẹ́ báyìí. Nínú àgbélé ẹ̀rọ ọ̀tọ̀. Àwọn nǹkan kan alẹ́ lọ jọ ní oko ní ìsìn, ká lọ sẹ́yìn, ká lọ wá yá, ká wá ìsànà, ká kó, ká máa wò, ká sálẹ̀, ká wá kó jíjọ báyìí, ká gbójọ, ká gbójọ, ká fi ìyá sí, ká fi ìlàjì sí, ká wá mùsànà, ká sà sí. Tí náà bá dé tán sábì tọ́ bọ̀ mọ́ sábà ká dáná gbogbo sì fún wa ní àwọn ewé àti ìbò nìyẹn. Àmọ́ gbọ́ ọba ti kó jọ tán, ìwọ ní òní lò mọ́,